Ìkéde tí Mayegun gbogbo ilẹ̀ Yorùbá, tó tún jẹ́ olórí ọmọọba Akílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, tó sì tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn aṣíwájú orin fújì ní ilẹ̀ Yorùbá àti gbogbo àgbáyé, ìyún Alhaji Ọmọgbọ́láhàn Wàsíù Àyìndé Marshal, ẹni tó pè èèyàn mọ̀ sí K1 The Ultimate. Ìkéde tí bàbá náà ṣe tí ọ̀pọ̀ èèyàn rò pé ìkéde dáadáa ni, wọ́n mà ti sọ di nǹkan mọ́ bàbá náà lọ́wọ́, tó sì jẹ́ pé èébú àti ọ̀rọ̀ àbùkù ìní wọ́n ń sọ sí Mayegun General lẹ́yìn tí ó ṣe ìkéde náà. Ǹjẹ́ irú ìkéde wo ni Wàsíù Àyìndé ṣe tó di ariwo tí wọ́n fi ń bu sí i? Ó mà ní bí Wàsíù Àyìndé bó ṣe kéde nínú ọ̀sẹ̀ tá a wà yìí pé òun fẹ́ dá àjọ aláàánú kan sílẹ̀, ìyẹn foundation, tóun yóò ti máa ran àwọn aláìní, àwọn tàwọn tó kù díẹ̀ káàtó, tóun yóò ti máa ràn wọ́n lọ́wọ́, òun fẹ́ dá a sílẹ̀ o. Tí Mayegun General sì jẹ́ kó dímọ̀ pé òun ti rí àánú gbà dáadáa àti pé àsìkò ti tó báyìí kóun náà máa ṣàánú fún àwọn tó kù díẹ̀ káàtó fún. Ìkéde yìí ni Mayegun General ló máa ṣe lórí ẹ̀rọ ayélujára rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn rò pé nǹkan, àwọn èèyàn sọ pé nǹkan dáadáa, nǹkan tó móríwú ni Mayegun General ṣe yìí, àti wípé ó yẹ kéèyàn máa kan sára sí ni. Ṣùgbọ́n lásìkò tó yẹ ká máa kan sára sí Wàsíù Àyìndé, tó yẹ ká máa sọ̀rọ̀ ẹ̀ dáadáa, ìní ogun má dìde tí wàhálà má dìde lórí ìkéde tó ṣe yìí, nígbà tí àwọn kan bẹ̀rẹ̀ sí ní máa jáde tì lórí ẹ̀rọ ayélujára tó ń sọ̀rọ̀ burúkú sí wípé ojúṣàájú àti ojú ayé ni ló máa ń ṣe. Wọ́n ní kí ló dé tí Wàsíù Àyìndé ò tún ilé ara ẹ̀ ṣe ná kó tó lọ ní ìta lòun fẹ́ máa náwó sí i. Wọ́n ní kí Wàsíù Àyìndé kọ́kọ́ tọ́jú iṣó tó rùn lára ẹ̀ kó tó lóun yóò máa tọ́jú iṣó ará àta. Wọ́n ní ṣèbí láìpẹ́ yìí ìní gbajúmọ̀ òṣèrébìnrin tó lòun bímọ fún ni, èèyàn Bísọ́lá Badmus, ló tú àṣírí pé òun kò gbádùn, àlàáfíà jìnnà sóhun, àti pé ọmọ tóun bí fún Wàsíù Àyìndé, ìyún Abdulmalik, àwọn ò rí ìtọ́jú lọ́dọ̀ Wàsíù Àyìndé, kò tọ́jú ọmọ náà, òun nìkan ló ń dá bùkátà gbé. Àwọn tó ń sọ̀rọ̀ sí Alhaji Wàsíù Àyìndé ní kí ló dé tí Wàsíù Àyìndé ò kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrànlọ́wọ́ ẹ̀ látòrí ọmọ ẹ̀ àti ìyá ọmọ ẹ̀ kó tó wá fẹ́ máa ṣe síta. Ọ̀rọ̀ yìí iná máa sọ di wàhálà mọ́ Wàsíù Àyìndé lọ́wọ́, tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí bàbá náà, tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí lọ̀rọ̀ ọ̀hún ló sì ń gbóná lórí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n tí Mayegun General fún rẹ̀, olórí ọmọ ọba Akílẹ̀ Ìjẹ̀bú, fìlà máwòbẹ̀ ló máa dé tí ó sì fèsì dàsìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí.